Yorùbá Nation yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká ṣe kíákíá ká lè gbéra ńlẹ̀, ká lọ gba òmìnira tiwa. Gbogbo ọmọ Yorùbá la pè ó, ìwọ náà bá wọn dá sí níbikíbi tó bá wà. Ọpọlọ tẹ́lẹ̀dùmarè bá fún ẹ, ìwọ náà fi sọ̀rọ̀ Yorùbá Nation o. Gbogbo àwa tí a ti darapọ̀ mọ́, tí à ń fì sẹ́yìn fún ìdí kan àbí ìdí kejì, àsìkò tó o, ẹ jẹ́ ká relé, torí pé ilé gangan ni àbọ̀ ìsinmi. Lóòótọ́, púpọ̀ nínú wa ń jẹ̀gbádùn nílùú òyìnbó, àmọ́ tí àgbà bá dé, tí àgbà bá dé, wàá rí i pé àti ọmọ tí o bí o ṣe ló máa fi ẹ́ sínú ilé, àbí kó gbé ẹ lọ sí home. Tí kò bá gbé ẹ lọ sí home, wàá wà nínú ilé, o ò ní lè ṣe kankan ju pé wàá máa wo the four corners of yàrá ẹ. Ìwọ náà tètè pariwo Yorùbá Nation tí bàbá wa Adébánjí Emeritus Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Igboho gbé dání o. Àsìkò tó o, ilé tó lọ. Ilé wo là ń sọ? Ilẹ̀ Odùduwà. Ẹ jẹ́ ká rí ilé, ilé tó lọ. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no retreat, no surrender.